And follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò àti gbogbo ẹ̀yin tí a jọ jẹ́ ẹlẹgbẹ́. Èwo la ní ká gbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe? Ètò wa, Ọmọ Yorùbá, níbo là ń lọ? Ibo la ti ń bọ̀? Ibo la dé? Ọ̀rọ̀ náà ó tutọ́ síni lẹ́nu tàbí ó sọ síni lẹ́nu, ó tún buyọ̀ sí i. Ẹ má bínú wípé mo pa òwe níwájú ẹ̀yin àgbàlagbà. Ẹ ṣe àforíjì tó pọ̀ fún mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún àwa ọmọ Yorùbá, ta la fẹ́ ké bá? Ta ló fẹ́ gbà wá? Ta la fẹ́ fi tiwa? Ta la fẹ́ sọ fún? Ẹ jẹ́ ká wo bí mo ṣe ń bá ètò náà, bí mo ṣe ń bá lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ títí òní. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ jù bí òun ṣe pé ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní àyíká wa. Ẹ jẹ́ ká wo ìjàmbá ńlá tó tún ń ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ Yorùbá, torí jàǹbá la fẹ́ pe eléyìí. Kó tó di pé a lọ sínú agbami ètò, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ gbé nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká lọ gbé wá. Ẹ ṣé.
Ṣé ti rí Odòmọ́lá lè? This is live at Ẹ̀pẹ́ Odòmọ́lá, níbi tí àwọn èèyàn ti ń kidnap àwọn ọmọ soldiers. Ṣé ti rí Odòmọ́lá lélẹ̀? Odòmọ́lá la wà yìí lẹ́pẹ́. Wọ́n kidnap àwọn ọmọ ọlọ́mọ soldiers, aṣọ sójà, èrò pọ̀ ń bíbá yìí gan. Odòmọ́lá, ṣe ti rí? Ọlọ́run má jẹ́ ká ṣìrìn o. Gbogbo wa pátápátá, àní ṣìrìn, àní ṣìṣe, àní ṣìjẹ o, àní ṣìlẹ̀tẹ̀ o. Bọ́lá bá wọlé ní oṣù Ramadan, tọmọtọmọ, àní ṣìlẹ̀tẹ̀ o. Gbogbo ọmọ ẹ̀rí, àwọn ọmọ ọlọ́mọ tán kó tán lọ sí school, gbogbo àwọn tó ń bọ̀ láti travel, àṣírí wọn ló tú lé ní o. Gbogbo ẹ̀yin tó kù, àṣírí yín máa tú o.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ṣe rí níbi tí àwa ọmọ Yorùbá tẹnu wa ò ti kò, wọ́n dẹ̀ ń pa ọ̀tá wa, wọ́n dẹ̀ ń jí àwọn èèyàn gbé. Àwọn Fúlàní wọ́n dẹ̀ wá ń jókòó, àti àwọn ọmọ Yorùbá náà tán ò níṣẹ́. À ń gbébi tá à ń lọ gangan, a yìí ń gbé bọ̀ nínú ilé. Ẹ jẹ́ kí á gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbí báyìí.
I don't want to go heaven. Yes. Who tell you say I won't go heaven? Eh? Na me tell you say I won't go heaven? Na before, not be now. Na before I dey talk say I won't go heaven. Now like this, I don't want to go heaven. Yes, I won't go hellfire. I won't go hellfire. Because that hellfire, eh, na for the rich. Hellfire is for the rich. While heaven is for the poor? Yes. How many people wey get money for this life? Many of them juju, many of them na steal. Where they wan go? Where they wan go na hell. So where hellfire is for the rich, while heaven is for the poor. That is why I wan go. I wan.
Ṣe rí àwọn youth wa, kẹ wá wo nǹkan tí àwa mójútó. Ẹ rí wípé ọjọ́ ọ̀la ó lágbára gan ni. Now, kó tó di wípé ẹ jẹ́ ká lọ sí inú agbami ètò.
Àwọn yẹn ló yí ògbó gain tó náà pé wọ́n ti wọnú APC àti thugs, pé iṣẹ́ burúkú náà ń ṣe. That I will send you a letter. Táwọn people yìí kọ sí Tinubu pé kí ni Tinubu waste time rẹ̀ kó fún àwọn ní backing káwọn lọ eliminate wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wá lọ pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn náà sneak photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí, àwa mo wá jù sí media. Tinubu kò reply pé.
Ó tẹ̀wọ́ òun kò tẹ̀wọ́ òun kò reply dì mí. So àwọn yẹn ló yí Ìgbòho ká, lọ́ yí ká, and mo dẹ̀ tí wọ́n rí pé àwọn yẹn.
Fún àǹfààní àwa tí a ti mọ kí ló ń ṣẹlẹ̀, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ leléyìí. Ẹ máa rí gbogbo èyí tí mo kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé nǹkan tó yẹ ká mójútó nílẹ̀ Yorùbá á ti gbàgbéra báyìí o. Ẹ tó bá yá máa léṣù ń ṣe àwọn èèyàn kan, èwo ló ń ṣe ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà nínú ẹ̀ lọ́wọ́ báyìí? Bàbá wa Gani Adams, eléyìí ṣẹ̀ṣẹ̀ jáde nínú week tá a wà nínú ẹ̀ yìí ni, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ńláńlá tó ń sọ yìí. Now, tẹ bá wo program tí mo ṣe ní last week, tí mò ń sọ fún àwọn olórí wípé ẹ pé àwọn ọba, ẹ pé àwọn òjòyè wípé iná ti wà lórí kókó báyìí. Tí Yorùbá méjì bá lọ lé Fúlàní, Yorùbá méjì máa para wọn, máa fi Fúlàní sílẹ̀. Ẹ̀yin tẹ bá bá mi wò, tẹ bá wo ètò yẹn, bá mi fi yẹ̀ sílẹ̀ ńbẹ̀. Kẹ wá wo irú èyí tó ṣẹlẹ̀ yìí. Tọ́mọ Chief Sunday Igboho Òòṣà tán bá jáde ńsìn, wàhálà ni. Tọ́mọ bàbá Gani Adams tó bá jáde ńsìn, ìjọ̀gbọ̀n ni. Ẹ̀yin ẹ wo irọ́ ńlá, ẹ fi etí sílẹ̀ kẹ jẹ́ ká, because irọ́ ni nǹkan tí bàbá Gani Adams tó sọ. Bí ìgbà téèyàn kàn mọ̀ọ́mọ̀ fẹ́ bà tèèyàn jẹ́, bí ìgbà téèyàn kàn mọ̀ọ́mọ̀ fẹ́ dá ilẹ̀ Yorùbá rú. Tó bá jẹ́ p'Aláàfin wà láyé ńsìn, a bá béèrè lọ́wọ́ Aláàfin wípé kó tó di wípé ẹ fi ààrẹ Gani Adams ilẹ̀ Ọ̀yọ́, kó tó di pé ẹ fi wọ́n joyè ààrẹ, ṣé ẹ béèrè ní church? Ṣán yẹ̀ ẹ́ wò? Ṣé ẹ béèrè lọ́dọ̀ àwọn àáfàá? Ṣé ẹ béèrè lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe?
Yẹn ló wá ń kó, ló kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ̀ bá sọ̀rọ̀ jàǹgbara láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí, pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé, tó ní òun sí ẹ̀sùn nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀tì wo ló ń sọ jáde, tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àti èèyàn bọ́dà kò ń fi alálẹ̀ Yorùbá búra o. Mi ò against ẹ̀. Gbà tó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu, tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóhùn pé láyé.
Wọ́n tún ń búra lórí èké, lórí èké, lórí irọ́. Ta ló yẹ ká dúró dè? Ta la fẹ́ sá fún? Ha!
Àìpé gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé lánàá. Ó ní nǹkan tó gbé fún. Ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi, ó lágbára. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Chief of staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe tí tó Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó retire. Ló wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Máa wà ní. Iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé yẹn ti ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú kọ̀ lẹ́rìn.
Ah, ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kán lè fi spies èmi. Wọ́n ń clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn.
Ibi tẹ́ máa ti mọ̀ wípé bàbá Gani Adams, irọ́ burúkú ló ń pa. Tinubu ló ń clear ọ̀nà fún wa, wọ́n ní ká má wá sÉkòó. Tinubu ló ń clear ọ̀nà fún wa. Commissioner of Police, nígbà tí ọ̀rọ̀ ti Èkó first one tó ṣẹlẹ̀, mo wà nínú committee tó yàn wípé kán bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ rò pé ẹ máa gbọ́ nínú interview lọ́jọ́ tán pa ọmọ yẹn, tán fi sọ pé wọ́n mú lẹ́tà wá fáwọn, àwọn ò gbà á sùn mọ́jú.
CP wọ́n ti fún ọ ló pé leave him alone o, ọkọ pé gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìta lè ṣe sínú ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist.
A sùn mọ́jú lọ́jọ́ tí wọ́n mú lẹ́tà yẹn lọ. Ìyàwó wọn náà bá ń lé, wọn ò gbá lẹ́tà. Ṣé Tinubu ló ń clear ọ̀nà? Kẹ́ ẹ lè mọ̀ wípé ọmọ Yorùbá, orúkọ tán pè wá báyìí, òun là ń jẹ́. Tinubu ló clear ọ̀nà, lọ́ pa èèyàn, lọ́ gbókùú sílẹ̀ ẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mi ò parọ́ o.
Ok, wọ́n tún lóun ò parọ́.
Ó lóye tó ń fún un.
Wọ́n tún lóun ò parọ́.
Wọ́n yẹ ní kó tó di pé nìkan bíi 2 weeks
Wọ́n tún lóun ò parọ́. Irọ́ burúkú.
Tinubu ti pé mo ti sọ̀rọ̀ tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nìkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti dọ́dọ̀ chief of staff yẹn, Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kọ́ ní access so. Kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní sí rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá text Tinubu pé ó ṣe o. Ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún ọ, why five, why tí 45, báwo ló ń jẹ́ bọ́ ló fi 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti ń lọ láàrin wọn báyìí. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akúrè 50 náà ẹ̀kọ́ fún 45 náà fún òun wá text Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million. Tinubu wá pè ṣé ọ̀sán àgbàṣe 50 mo ní kó fún ọ, why 45? Òun ṣáà sọ̀rọ̀ wọ́n wọ́n.
Ẹ máa rí pé irọ́ burúkú ni. Ṣèbí wọ́n sọ wípé wọn ní nọ́mbà wọn lọ́wọ́. Ṣe ah short àparọ́ mọ́ ni tako ni. Ọlọ́run má jẹ́ àṣekò ń gẹ́ tọmọtọmọ. Eléyìí lágbára. Ilẹ̀ Yorùbá.
Ìyẹn bá pè àwọn ọ̀gá padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni, nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti ń sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Ìyẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́n kankan lórí self determination, àwọn in support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé ẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ kàn wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ah. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà. Ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwọ́ tèmi ni. Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, máa ti dáwọ́ tèmi ni. So ẹ má gbọ́kànlé ọ̀rọ̀ bọ́ yẹn o.
Ọ̀nà tọ́lọ́ máa gbà yọ ti wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run. Èmi á pe bàbá lọ́la, màá pe bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, ojú ayé rèé. Ṣe rí ibi tá a dúró sí báyìí ńsìn? Ṣe rí ibi tá a ti ń bọ̀? Ṣe rí ibi tá a wá dé? Ṣe rí ibi tá a bára wa, àwọn ọmọ Yorùbá? Kí ló opinion titi yín, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa? Ẹ wo nǹkan tí àwọn èèyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́, kẹ́ wo nǹkan tí ọmọ Yorùbá táwa ń ṣe.
Banditry. As part of deliberate efforts to tackle insecurity headlong, the 63 Brigade Nigerian Army Asaba has recorded a major breakthrough in its fight against terrorism, banditry and illegal gun running, among others, by successfully busting an illegal arms and ammunition factory in Onicha Olona in Aniocha North Local Government Area. The army raided the factory located inside the forest and recovered drones, explosives, and a cache of arms and ammunition. The commander, 63 Brigade Asaba, Brigadier General Ugochukwu Unachukwu, conducted journalists round the factory. The suspects, a family of eight, including the parents, confessed to the crime of gun running, saying they operated the factory as a family business. They specialized in the manufacturing and repair of arms, drones, and explosives.
Quantum of weapon they are manufacturing, both for the insurgents and for armed robbers in Delta State. So these people here are major contributors to the insecurity, not just in Delta State, but even across southeastern Nigeria and neighboring states here. The warning to such people is that we will get to you. Anybody that is involved in act of insurgency or criminality that is against the peace and stability of Nigeria, we will get to you. No matter how you run, no matter how you camouflage your activities, we will unravel it, we will get to you.
Brigadier General Ugochukwu Unachukwu said the suspects fabricated normal magazine AK-47 of 30 to 60 rounds and also rent guns to criminals. The home of the suspects was discovered to be laden with equipment and materials for the production of arms. According to the parents, their son had the passion of producing drones and repairing guns.
My children, they repair gun here.
They repair gun?
Yes, because these drones, they still working on it. Because when he was small, he has this passion for plane. He even built one. I think this thing is there. He built one that they use for school.
Something there. My way is even there. My petunia is there. So I went to collect it. So my son called me that I should go and rest, not to have my stress. I don't like it.
It's illegal, man.
So you know it's illegal and you are involved in it. How do you recruit these ones?
No, ma, I didn't recruit them. They just solely come sometimes to just help me out in holding some things. I'm the only person that does it.
Do you own weapon out?
Yes, sir. Yes, sir. So when I basically them, I don't charge people. They just give me whatever is in their mind. When I repair it for them, I don't charge them.
They pleaded for mercy. I am Pere Botu reporting.
Ṣé wàá rí àwọn tó jẹ́ ọmọ Yorùbá nínú ẹ̀sìn gan, ẹ wo nǹkan táwọn mójútó, ẹ jẹ́ ká tún lọ bẹ̀.
Tí ń ṣe nǹkan ẹ̀yà Kùránì wo ló sọ wípé ẹni tí ń ṣe nǹkan oṣù kò lẹ́tọ̀ọ́ kó máa ṣe kíni, kó máa gba àwẹ̀? Àìmọ̀kan la bá débẹ̀ àtàṣìṣe àwọn àfọ̀nfíkìw. Ẹni tí ń ṣe nǹkan oṣù ó lẹ́tọ̀ọ́ láti gba àwẹ̀.
Ẹ máa ní kí ni reason tí mo fi gbélé wa ni wípé ẹ máa rí pé àwọn nǹkan tó yẹ ká mójútó, ọmọ Yorùbá, tàbí ẹ̀ rí ni, tàbí ẹ̀ rí nípọ́n ti wọlé. Ẹ rí pé tàbí ẹ rí ni, ẹ wò ó.
This is live at Ẹ̀pẹ́ Odòmọ́lá.
Ẹ̀pẹ́ ló pè é.
Níbi
Ẹ̀pẹ́ ni, Ẹ̀pẹ́ ló pè é, Ẹ̀pẹ́ ló pè é. Àwọn people yìí ti wọlé dé. Ẹ wo nǹkan tí gbogbo ọmọ Yorùbá rán.
Ẹ wo nǹkan tí bàbá Gani Adams tó dá sílẹ̀. Ẹ sọ fún mi, ta ló fẹ́ bọ́ta pẹ̀lú nǹkan tí Gani Adams tó sọ? Tọmọ ẹ bá ah, ó mà ṣe o. Tọmọ Gani Adams bá rí ọmọ Ìgbòho ní kọ́nà ńsìn, kí lẹ rò pọ́n máa ṣe fún un? Tó dẹ̀ jẹ́ wípé mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi mo fi búra. Before kí audio yìí kó tó jáde, nǹkan tí bàbá Gani Adams tó sọ yìí kó tó jáde, èní tí ò bá jẹ́ 12, á jẹ́ on the 11 May 2024. Ìgbòho, wọ́n pe gbogbo media tán bá wa ṣe meeting, àti gbọ́ audio yìí gbà yẹn. Ìgbòho pe gbogbo media, wọ́n bá wa ṣe meeting. Ìgbòho ń bẹ ẹ̀bẹ̀, Ìgbòho ń bẹ ẹ̀bẹ̀, ah, Ìgbòho ń bẹ gbogbo everybody wípé mi ò rán yín iṣẹ́, ẹ má fi orúkọ mi lọ bú anybody. Ẹ má fi orúkọ mi bú anybody. Nǹkan tí Ìgbòho sọ nìyẹn. Tán dẹ̀ ń bẹ everybody wípé ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ fi yá mi, mo fi Ọlọ́run mo fi búra. Ẹ wo, wọ́n ti wọlé dé, ta ló fẹ́ gbà wá? Gbogbo àwọn tán láwọn Ìgbòho, Ìgbòho pọ̀ ńlẹ̀, Ìgbòho ṣe kinní kan, Ìgbòho mélòó lẹ rí nílẹ̀ Yorùbá? Ẹni tó tún dìde ń sìn lójúkorojú ni, kò ń sọ̀rọ̀ ẹ̀yìn mọ́ wípé ogun ti dé. Àwa fúnra wa, àwa la ṣera wa tàbí Fúlàní ló ṣe wá báyìí? Ẹ wo eléyìí náà lẹ́pẹ̀ẹ́, Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́.
Tí àwọn èèyàn ti ń kidnap àwọn ọmọ soldiers, ṣé ti rí Odòmọ́lá lélẹ̀? Odòmọ́lá la wà yìí lẹ́pẹ́. Wọ́n kidnap àwọn ọmọ ọlọ́mọ soldiers, aṣọ sójà, èrò pọ̀ ń bíbá yìí gan. Odòmọ́lá, ṣe ti rí? Ọlọ́run má jẹ́ ká ṣìrìn o. Gbogbo wa pátápátá, àní ṣìrìn, àní ṣìṣe, àní ṣìjẹ o, àní ṣìlẹ̀tẹ̀ o. Ó lọ́ọ́ bá wọn lánàá oṣù Ramadan, tọmọtọmọ, àní ṣìlẹ̀tẹ̀ o. Gbogbo ọmọ ẹ̀rí, àwọn ọmọ ọlọ́mọ tán kó tán lọ sí school, gbogbo àwọn tó ń bọ̀ láti travel, àṣírí wọn ló tú lé ní o. Gbogbo ẹ̀yin tó kù, àṣírí yín máa tú o.
Kẹ́ ẹ lè mọ̀ wípé nínú Ramadan tá a wà nínú ẹ̀ yìí ni tán ti gbà ju six or seven lọ nínú ẹ̀ ló ń ṣẹlẹ̀. Ẹ wá wo àwọn tán ti gbé tí wọn ò ní opportunity láti gbé sórí ayélujára. Ẹ wá wo nǹkan tí ọmọ Yorùbá, ẹ wo nǹkan tá à ń ṣe. Oh my God! Ẹ jẹ́ ká fi eléyìí, ẹ jẹ́ kí a gbé wá ká fi wo ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àmọ́ pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ bó a dúpẹ́ lọ́wọ́ brother ìbọn yìí notice. Ẹ jẹ́ ká sáré gbé wá.
A máa ní bẹ́ẹ̀ pé ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run.
Ó funny, Kò dẹ̀ tún funny.
Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi bẹ̀rù Ọlọ́run sí i. Tá a bá tiẹ̀ ro nǹkan kan, ẹ jẹ́ ká tiẹ̀ tún rọlá oṣù tá a wà yìí, oṣù àwẹ̀, àwẹ̀ Christian àtàwẹ̀ Muslim méjèèjì tó wà papọ̀. Kéèyàn sì tún ní heart, kó ní confidence, kó máa parọ́ nírú period yìí. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ bá dédé já síná nísìnyí, a máa ní bẹ́ẹ̀ pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀. Ah, this will be about the sixth time ní month yìí alone tí mò ń rí this particular man. Kò tẹ́ ń ṣe nìkan, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n fẹ́ tó 20. Wọ́n máa ná wọ́n wá látòṣogbo, àwọn wá látòṣogbo, ọṣẹ aláàjì kìíní kan, mi fẹ́ dárúkọ aláàjì yẹn, ọṣẹ aláàjì kìíní kan látòṣogbo, ọṣẹ oríire 200. Ah, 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 ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run. Báwo lóríire ṣe máa jẹ́ 200 tí a sì máa jẹ àwọn èèyàn báyìí? Ẹ́ báwo lóríire ṣe ìgbà olóríire less? Ṣé mo travel lọ bì kan ni àbí ṣé mi ò sí lára ǹdí ni? Lẹ́nu ká dẹ̀sùn ká jí, ọṣẹ oríire ti di 200. How come?
Toríire bá jẹ́ 200 láàrin ìmọ̀ àti èló lọ́ṣẹ́ orí burúkú fẹ́ jẹ́? Ẹjọ́ ẹ kàn ẹ fẹ́ kẹ́ dáhùn. Wàhálà tí ọṣẹ yẹn bá confam tó jẹ́ ọṣẹ oríire gangan lénìí lénìí nìkan, mara ọṣẹ oríire yẹn mara fẹ́yàn 500. At least èmi náà tiẹ̀ máa tiẹ̀ ní rest of mind, máa ní rest of mind. Àwọn èèyàn ayé máa tọrọ owó lọ́mọ, èmi náà tiẹ̀ ní rest of mind. At least everybody bá ti ṣe oríire ń sìn, anybody ò ní tọrọ owó lọ́ anybody mọ́. Báwo ló ṣe máa tó dẹ̀ gbé ẹ̀ tó gbé kíní polybag ọṣẹ oríire sílẹ̀ yìí sí báyìí? Wọn ò tí ì jẹun látàárọ̀. Àwọn ní mò ń wò lọ́kàn yìí, wọn ò tí ì jẹ anything látàárọ̀ báyìí. Ṣé ẹ̀yin ti ṣoríire báyìí? Ṣé ẹ ti ṣí oríire yẹn ṣe? Ẹ ti wá ṣe oríire yẹn ṣẹ́ dànù lẹ́sẹ̀ wá fi pé kó go viral, kó ire go viral látọwọ́ yín. Èyí tó bá jẹ́ scam jù, tó jẹ́ scam tó le jù ń bẹ̀, ẹ̀rí megaphone yẹn máa gbélé báyìí, polybag tó ṣe olórí burúkú yẹn tó ń pè lọ́sọ̀rí yẹn tó wà náà, ó máa wà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti wá record ẹ̀ lé, wọ́n máa pariwo ọṣẹ oríire yẹn òun náà lẹ́tí tó ń ṣe ìbéèrè fún yẹn o, òun lẹ́tí tó ń ṣe ìbéèrè fún yẹn o, ó yá béèrè fún kan tiẹ̀ o, ó yá mánéjà yẹn máa dá wọn lóhùn, mánéjà yẹn máa dá wọn lóhùn, mánéjà tó ń dá wọn lóhùn dà, àwọn tó ń fẹ́ dá lóhùn dà. Kí ló tẹ̀ ń ṣorí burúkú báyìí inú àwẹ̀? Kí ló tẹ̀ ń ṣorí burúkú báyìí ní ọ̀sán àwẹ̀? Kó dáná o. Tẹ bá gbọ́ pé mo ẹ ẹ wọ́n náà rí mi police station, mo lùyàn débẹ̀ ni o. Anybody tí bá rí tó gbé ọṣọ olóyè burúkú kan tó fi àwùjá disturb mi, wọ́n tún wá ń sun ẹni tó fẹ́ tọ́ ṣe oríire gan òun sùn báyìí. 6 o'clock wọ́n ti gbọ́ ṣe oríire jáde. Ṣẹ́yìn ṣe oríire lẹ jí ní 6.
That year, I was engaged in the settlement.
No, Ààrẹ Bọ́lá Ìgè tán ní Chief Sunday Igboho tàbí ẹ̀gbọ́n kan tí bàbá Gani Adams sọ pé Chief Sunday Igboho wọn pẹ̀lú àwọn tó ń carry out operation náà, ó yẹ kán mú evidence jáde. Ọlọ́run ò ní jẹ́ ká rógun àkóbá. Ìlara pọ̀ o, ìlara pọ̀ o. Bàbá yẹn ò tíì sọ irú nǹkan báyìí, àwa gan mọ̀ wípé wọ́n ní ìlara Ìgbòho. Ìgbòho ò dẹ̀ dí wọn lọ́wọ́. Ìgbòho ń ṣe nǹkan tí orí rán ni. Ibi tẹ́ ti máa mọ̀ pé orí Ìgbòho lè ń sìn òun ni, because wọn ò mọ̀ pé irú àṣírí yìí ó máa jáde. Ẹ jẹ́ kí bàbá Gani Adams kán mú proof ibi tí wọ́n ti rí wípé Chief Sunday Igboho ó pẹ̀lú àwọn tó ń lọ pa bàbá Bọ́lá Ìgè. Ọmọ Yorùbá ní ìdẹ o, ọmọ Yorùbá á ní ìdẹ kán mú jáde ibi tó jẹ́. In short, ṣe wá rí ibi tọ́rọ̀ yìí lọ, torí eléyìí gan máa fi sú ara wọn. Ìbanilórúkọjẹ́ ńlá ni. Tán tún ní owó tí wọ́n gbà, owó tán gbà, gbogbo ibi tán ti gba owó yẹn, gbogbo proof yẹn, wọ́n láti fi èèyàn kan jófin ni. Ó yẹ kí Gani Adams, ó yẹ kó lọ fojú balẹ̀ ẹjọ́. Eléyìí yàtọ̀ sọ́rọ̀ yìí pé wọ́n ń bú wọn tàbórí ọ̀rọ̀ la máa sọ, ọ̀rọ̀ èébú kọ́. Àwọn ti sọ̀rọ̀, kí wọ́n ṣàlàyé fún wọn wípé ibo ni, ọjọ́ wo, ìgbà wo, aṣọ wo ni Ìgbòho wọ̀, àwọn wo ló gbéṣẹ́ fún Ìgbòho. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ìgbòho ní freedom láti lè lọ pàdé wọn ní court. Ó yàtọ̀ sí pé bóyá gbà tí Ìgbòho ò ní freedom. Ṣé rójú ayé? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Eléyìí kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ojú wo lẹ fi wò ó nílé? Ojú tẹ bá fi wò ó, ẹ bá wa fílẹ̀ nínú comment section. Mi ò ní fẹ́ kí ètò yìí kó pẹ́ rárá bó ṣe lè wù kó mọ, so that à á lè pín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́, but fún àǹfààní àwọn tó ń tí gbọ́, ẹ tún bá wa jẹ́ kó rìn. A mọ Yorùbá, a lè mọ ibi tá a bára wa dé. Nàìjíríà ló ń ṣe wá, Fúlàní ló ń ṣe wá, àwa là ń ṣera wa. Báwo ló ṣe jẹ́? Ojú wo lẹ fi rí? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Ṣèbí lọ́jọ́ kìíní àná, oore ni àwọn ọba rò pé àwọn fẹ́ ṣe. Wọ́n rò pé àwọn fẹ́ mú ìrẹ́pọ̀ wá ni.
But wọn ò mọ̀ wípé ẹni tán ń pè tó jẹ́ Gani Adams, oró tó wà nínú ẹ̀ ó ju ti Sátánì lọ. Àpẹẹrẹ ẹ̀ leléyìí, a mọ̀, kò jọ wá lójú. Àwa kan a mọ̀ a lot, but mo fọlọ́run búra fún yín, gbogbo orí ojú tó máa wo kínní Ìgbòho kí voice tó jáde, wọ́n pe gbogbo media. Ìgbòho ń bẹ̀bẹ̀ báyìí ní ẹ ṣáà jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má forúkọ mi bú man yẹn mọ́, ẹ fílẹ̀, ẹ fi sílẹ̀. Bí Ìgbòho ṣe máa ń bẹ̀ wá lábẹ́lẹ̀ nìyẹn o. Tí ò bá jẹ́ wípé ọ̀rọ̀ tó débẹ̀ yẹn sí, a ní sọ nǹkan kan, because a fẹ́ sọ nǹkan kan lé lórí mọ́. But eléyìí tó wá jáde ńsìn, ó tó kẹ́rù àtọmọ kán bọ́ta láti lè wá pé Gani Adams láti béèrè wípé ọmọ Yorùbá need proof o, a need ẹ̀rí, because a lè mọ̀ wípé ọ̀tá ọmọ Yorùbá náà ní Chief Sunday Igboho jẹ́, tó lè jẹ́ pé àwọn náà gbé iṣẹ́ Bọ́lá Ìgè fún. Torí ẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, a kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí gbogbo àwọn youth, ṣe rí bọ́n ṣe mú ọ̀rọ̀ oògùn owó tó ń mú láàyò. Ìyẹn ló jẹ́ pé wọ́n ń wá orí, wọ́n ń wá ọrùn, wọ́n ń wá ọwọ́ àwọn tó yẹ kán wá ní sọ wípé kán gbà wá sílẹ̀, kò sí ìyàn kankan mọ́ o. Ẹ wòó tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, wọ́n kó ọlọ́pàá jáde, governor ò gbọ́ tiwa, ọba ò gbọ́ tiwa, àwa gan àgbọ́ra wa yé. Àní kí ló ń ṣẹlẹ̀ sẹ́ fáwọn ọmọ Yorùbá? Ẹ bá mi fi sínú comment section. Mi ò fẹ́ kí fídíò yìí kó pọ̀ rárá. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo ń wọlé dé láti ibi iṣẹ́, máa rí pé ó rẹ̀ mí díẹ̀, mo kàn ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ bá mi fìfẹ́ lò bẹ́ẹ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. God bless you. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ bá wa wò ètò wa, God bless you. Ẹ bá wa pín, ẹ dẹ̀ bá wa subscribe so that anytime tí a bá ń ṣe program, ẹ lè máa rí notification bẹ́ẹ̀. Ètò oríṣiríṣi là ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ oríṣiríṣi òun la máa ń sọ lórí ìkànnì yìí. Kọ́lọ́run kó má kọ àtúnlé wa, kọ́lọ́run wà ní òkú ló ń sọ̀rọ̀, kọ́lọ́run má fi lè ṣe àṣemọ fún èmi àti yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Ọmọ Yorùbá, ẹ fún wa láì jẹ́ ẹ bá wa type ẹ̀ síbẹ̀. Ojú wo lẹ fi ro nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sí? Ọ̀nà bó la máa gbà, tá la lè sá lọ bá àwọn tá a sá tì náà sìn? Tó bá tí Ìgbòho bá jọmọ ìyá tiẹ̀, advice wo lẹ lè fún Ìgbòho? Tó bá jọ́kọ ẹ, advice wo lẹ lè fún Ìgbòho? Ẹ bá wa máa fi sínú comment section. Tó bá jẹ́ ọmọ ẹni tàbó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, advice wo lẹ lè fún níbi tí ọ̀rọ̀ yìí dé yìí? Because ẹni tó gbójú ẹ̀ bọ́ta òun la rí yìí. A tí mọ ẹni tó lọ jó ilé Ìgbòho àkọ́kọ́ o. Ṣe mọ̀ pé Fúlàní náà la ṣe ń pariwo? Irú ẹni tó lè ṣe eléyìí, ṣe mọ̀ pé Ìgbòho wọ́n ṣe tòkú ìyá ẹ̀, Gani Adams ò débẹ̀ o, ó dẹ̀ wà ní Nàìjíríà. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé Ọlọ́run ló kàn mọ̀ọ́mọ̀ tó fojú aṣebi wọn. Bínú ṣe ń rí lóbi ṣe ń yàn. Ọlọ́run rí inú Ìgbòho sí àwọn ọmọ Yorùbá. Tẹ bá jókòó ti Ìgbòho fún one hour, ẹ máa mọ irú èèyàn tó jẹ́ pé Ìgbòho wọn ò ní. Gbogbo wa la mọ̀ Ìgbòho náà. Àwọn ẹlòmíì gan máa pè é pé ẹ jọ̀ọ́, ẹ sọ fún Ìgbòho, ẹ má jẹ́ kán sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kán, because bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Bínú wọn ṣe rí òun làwọn ṣe ń ṣe. Kọ́lọ́run kó ṣe dáadáa fún oníkálukú wa. Ó kọjá bẹ́ẹ̀. Ibí báyìí ni màá dúró sí lọ́jọ́ títí òní. Mo kó nílé, mo kálejò, mo kọ́ ọmọ kékeré, mo kágbàlagbà ìgbà kó bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣé ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní fojú sunkún ara wa. Ìgbòho òòṣà, owó baba dámì, Ọlọ́run á túbọ̀ máa kó yín yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwa tá dúró lórí òtítọ́, tá à ń fi òtítọ́ ṣe, Ọlọ́run á máa kó wa yọ nínú ewukéwu tó bá lè wù kó jẹ́. Bóyá àwọn àríjẹ nídìí màdàrú, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, Ọlọ́run á kó wa yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ibi tá a wà, Ọlọ́run má jẹ́ ká wà ní ìhòhò. Ẹ̀pẹ́ ló ti ń ṣẹlẹ̀ yẹn o. Ẹ wo gbogbo nǹkan tí mo gbé wá. Ẹ wo àwọn young guys, mi ò rò pé wọ́n lè wọ 30s. Ẹ wo nǹkan tó ń ṣe, ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀.
Èyí tó ń ta oògùn tó lóun ń ta kinní kan, ta ló fẹ́ dá lẹ́bi? Gbogbo wa la máa ń rí wọn now. Because ebi gan ń pa àwọn ẹni tó sọ pé òun fẹ́ ṣoògùn owó fún yàn. Ìgbà tó délé ẹ̀ ò rí bó ṣe rí ni. Ẹni tó lóun fẹ́ ta ọṣẹ 200, òun oògùn yẹn ṣiṣẹ́ fún òun ló ń kiri ọṣẹ nínú oòrùn. Ṣé oògùn ṣiṣẹ́ fún un tó ń kiri ọṣẹ nínú oòrùn? Ọlọ́run ò ní fara ni wá. Ṣèbí ilẹ̀ Nàìjíríà tí ò dáa ni, ilẹ̀ Yorùbá tí ò dáa ni. Because tó bá jẹ́ pé òun náà níṣẹ́ gidi, kò ní lọ wá nǹkan kan sínú pépà kó máa lóun fẹ́ jẹ́ káwọn èèyàn kan ṣoríire tí ìwọ gan dẹ̀ ń sára ẹ sínú oòrùn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ará ẹni tó ń ta omi, omi mo ti gbé wá rí nígbà kan. Omi ló ń tà nínú hold up. Omi wọ́n ṣe sínú, wọ́n ṣe bí ìgbà tó ń ṣe pure water. Bọ́n ṣe ṣe omi yẹn nìyẹn. Wọ́n wá kàn lẹ orúkọ "In Jesus name" kinní kan. Ó wá ń kiri ẹ̀, ó ń polówó ẹ̀ nínú hold up. Ta ló kó bá Áfíríkà nínú ọ̀rọ̀ ẹ̀sìn dé? Ojú ló mọ ohun tó yó ní ìdodo nídajì ara. Gbogbo àwọn tó ń gbẹ́sìn wá, wọn fi ẹ̀, oh my God, wọn ò fàdúrà ṣe ọ̀rọ̀ wọn. Orí pípé, ọpọlọ, òun náà fi ń to ìlú. Ah, Ọlọ́run ò ní ṣì wá lọ́nà o. Ọlọ́run ò ní ṣì wá lọ́nà. Bàbá Gani Adams, ọmọ Yorùbá, questions oríṣiríṣi ló ń béèrè. Àti wípé báwo lẹ ṣe rí sí? Ṣé Gani Adams ò ní lọ fojú balẹ̀ ẹjọ́ báyìí? Kán lè lọ mú ẹ̀rí wá fún àwa ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi pẹ̀lú gbogbo ẹ̀rí tán kà sílẹ̀ yìí. Ẹ bá wa fi sínú comment section. God bless you. Ìgbòho ò pààyàn o. Ìgbòho ò sí lára ẹni tó lọ pa Bọ́lá Ìgè o. Ẹ ti rí pé àhesọ ni gbogbo wa láti ẹ̀ mọ̀ yẹn ná. Ìjà lára ni, ìjà lára ò tán bọ̀rọ̀. Ìjà ìlara ni o. Chief Sunday Ìgbòho kò mọ́wọ́ hàn mẹsẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ànírógun apárọ́ mọ́ni tako ní bíi ti Gani Adams yìí, àní rí o. Kò mọ̀ pé ó máa jáde o. Tó bá ń ṣe búburú, tẹra mọ́ kó máa ṣe lọ. Tó bá dẹ̀ ń ṣe dáadáa, tẹra mọ́ kó máa ṣe lọ. Ọjọ́ kan ọjọ́ kan, ilẹ̀ máa mọ́ bólóró. Ẹ ṣé gan ni. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde.